O. Ǹjẹ́ ẹ ti wo movie tí a pe àkọlé rẹ̀ ní Òǹtẹ̀ Òǹtẹ̀ Stamp, èyí tí Àníkẹ́ Àmì ṣẹ̀ṣẹ̀ gbé jáde o? Ah, ó ṣe bẹbẹ nínú movie náà, apá kìíní àti apá kejì rẹ̀. Fún ẹ̀yin tí ò bá ti wo movie náà rárá, ó wà lórí Àníkẹ́ Àmì TV. Ẹ mọ̀ pé any movie tí Àníkẹ́ Àmì bá ti ṣe, top notch náà ni o. Ẹ̀yin tó ti wò ó, mo mọ̀ pé ẹ kọ́gbọ́n gidi gan. Ẹ jẹ́ n sáré sọ ìtàn kékeré nípa movie náà. Movie náà dá lé lórí ilé, Ọlọ́run má jà sílé gbà. Ilé míì tí a lọ gbà tá à ní mọ̀ pé nǹkan burúkú ń ṣẹlẹ̀ nínú ilé náà, adẹ̀ tí bàbá kó wọlé. Ọ̀pọ̀ ilé ló ní bad luck, tó ní àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ bíi pé kéèyàn kú àbí ọ̀pọ̀lọpọ̀ aburú. Kọ́lọ́run má jà sílé gbà o. Ẹ bá wa drop ẹ̀ sí comment section. Ẹ̀kọ́ wo lẹ rí kọ́ nínú movie náà? Ta ni òṣèré tẹ́ gbádùn jùlọ nínú movie náà? Àti pé kí ni ó gbádùn mọ́ yín jù lọ nínú movie náà? Ṣé Àníkẹ́ Àmì ṣe bẹbẹ nínú apá kìíní àti apá kejì náà? Ṣé ẹ dẹ̀ rò pé apá kẹta máa make sense? Ẹ bá wa drop ẹ̀ sí comment section. Ẹ dẹ̀ má gbàgbé kẹ́ tẹ subscribe button kẹ́ lè máa rí àwọn movie tá a máa preview ní òrèkóòrè. Òǹtẹ̀ kì í ṣe movie tẹ́ ẹ̀ ní wò. Ẹ tara ṣàṣà kẹ́ lọ sórí Àníkẹ́ Àmì TV kẹ́ lọ wò ó.